Ọlọ́jọ́ ìbí February 23, Fúnmiláyọ̀ Olídé, Ayatayo Olídé o, ọmọ Lawrence Adégbóyèga, Màmá Fẹ́mi fẹ́ràn mi, Màmá Olúwàfíṣayọ̀ ọmọ rẹ̀. I wish you happy birthday to you. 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 Tó bá káyé orí Ọlọ́run, wàá rí kójú yọrin òkun lọ. Àkàkà tán lórí Ọlọ́run, Fúnmiláyọ̀ ṣóun gbọ́, ọba tó fún ẹ láyọ̀ yọ̀ o. Òun ló dá ẹ sí dòní o. Ó yẹ kó o jó fún, kó ra bàbá fún. Ó yẹ kó o jó fún, kó ra bàbá fún. Ẹ bá ń pọ́n mọ́ lọ́jọ́ ìbí February 23, Fúnmiláyọ̀ Olídé, Ayatayo Olídé o, ọmọ Lawrence Adégbóyèga, Màmá Fẹ́mi fẹ́ràn mi, Màmá Olúwàfíṣayọ̀ ọmọ rẹ̀. I wish you happy birthday to you. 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 Aláṣẹ àtolùdarí Triple M Beauty World mi o. Ìtẹ̀lẹ̀ Ọ̀tà lọ́mọ múlẹ̀ sí, ibẹ̀ ló ti ń ṣojú lóge, ló ti ń ṣara lóge. Àìmọ̀ ṣe kò ní kọjú sí ẹ o. Àìmọ̀ ṣe kò ní kọjú sí ẹ. Ẹ bá ń pọ́n mọ́ lọ́jọ́ ìbí February 23, Fúnmiláyọ̀ Olídé, Ayatayo Olídé o, ọmọ Lawrence Adégbóyèga, Màmá Fẹ́mi fẹ́ràn mi, Màmá Olúwàfíṣayọ̀ ọmọ rẹ̀. I wish you happy birthday to you. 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 Ọlọ́jọ́ ìbí wọ́n ní kí ẹ, Olúmídé Adégbóyèga, Olúwaṣeun Adégbóyèga, Búkì ọmọ Lawal, òun náà ó ní kí ẹ, Abíọ́lá Ayọ̀adé, Abísọ́lá Adétọ́lá, Olúwafúnmiláyọ̀ Solomon, Àríọlá Kàmọ́rù, Olúwatóyìn David, Sarah Sulian, Rónkẹ́ Awòràwọ̀, Fúnmi Baker, Aya Michael, Elizabeth Ògbẹ̀yìn, Fúnmi Ọláyínká, Fọláṣadé Ọmọtọ́lá, Fúnmiláyọ̀ Ọmọtọ́lá, Bọ́sẹ̀ Olóyèdè, aláwọn gan ògbẹ̀yìn, ọmọ Kẹ́hìndé ń kí ẹ. Ẹ bá ń pọ́n mọ́ lọ́jọ́ ìbí February 23, Fúnmiláyọ̀ Olídé, Ayatayo Olídé o, ọmọ Lawrence Adégbóyèga, Màmá Fẹ́mi fẹ́ràn mi, Màmá Olúwàfíṣayọ̀ ọmọ rẹ̀. I wish you happy birthday to you. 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 Ẹ bá ń pọ́n mọ́ lọ́jọ́ ìbí February 23, Fúnmiláyọ̀ Olídé. Ayátáyọ̀ Olídé o. Ọmọ Lawrence Adégbóyèga. Màmá Fẹ́mi fẹ́ràn mi. Màmá Olúwàfíṣayọ̀ ọmọ rẹ̀. I wish you happy birthday to you. I wish you happy birthday to you. I wish you happy birthday to you. I wish you happy birthday to you.